Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
National Coordinator Oòduà People's Congress, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ààrẹ, ẹ ti sọ̀rọ̀ ní èdè Ìgbò lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, gbogbo tí ẹ sọ ní èdè Ìgbò, ẹ bá a sọ ní èdè abínibí.
Nǹkan tí a sọ ní èdè òyìnbó ni pé a kí Kábíyèsí Àtáọ̀jà ó wípé ọdún yìí wọ́n jẹ́ kí ọdún yìí tẹ̀síwájú. A dẹ̀ kí ìlú Ọ̀ṣun Òṣogbo wípé wọ́n jẹ́ kí ọdún yìí tẹ̀síwájú. And àwa sọ fún ọ wípé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà. Nǹkan tá a wá ṣe bíbá yìí lónìí, ọ̀rọ̀ àṣà ilẹ̀ Yorùbá ni. It's about culture and tradition. Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tá a bá láyé òun là ń ṣe. Bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá wa nìyẹn pé ọdọọdún náà máa ń ṣọdún Òṣogbo ní Ọ̀ṣun. A dẹ̀ tí bá ìlú Òṣogbo ṣe ń sìn, ó ti lé lógún ọdún. Àwa wò pé ìgbàlá wa ṣe bíbá yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà ni. Àti wípé bí a ṣe ń sọ̀rọ̀ nínú nǹkan tí mò ń kà jáde ni pé ọ̀rọ̀ ààbò ṣe kókó ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, àti kó ẹgbẹ́ kan jọ tó ẹgbẹ́ a pè ní South West Security Stakeholders, tó yẹ pé a dúró lórí ààbò lórí private sector, tá máa complement gbogbo iṣẹ́ wọn pẹ̀lú àwọn security ìjọba. Àwọn ẹgbẹ́ yìí ni vigilante, Àgbẹ̀kọ̀yà, OPC, àwọn hunters, àwọn ọlọ́dẹ àti cosmart, because tí a bá ní Àmọ̀tẹ́kùn fẹ́ recruit yàn, ìwọ̀nba ni Àmọ̀tẹ́kùn lè recruit gbogbo àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn tí Àmọ̀tẹ́kùn bá recruit sọ pé wọ́n jẹ́ ẹgbẹ́ àti kóra wa papọ̀ láti wà fún ààbò ilẹ̀ Yorùbá. Torí nǹkan tó ṣe kókó ní ilẹ̀ Yorùbá ń sìn ni pé bí a ṣe máa ní ààbò tó pé iye tó pé yegere òun la ní la fẹ́. Àti pé àwọn tó ń wọnú igbó wa tó ń dà wá láàmú, báwo la yẹ máa kojú ìjà sí wọn? Tẹ́gbẹ́ gbogbo nǹkan tó ń dálẹ̀ lórí àwọn oko wa tí a lè dáko mọ́, táwọn obìnrin wa ò lè lọ sóko, àwọn ọkùnrin gan wọn ò lè lọ sóko, wọ́n jí wọn gbé, àwọn obìnrin wọ́n bá wọn sùn tipátipá. So gbogbo nǹkan tá a fẹ́ dẹ́kun nìyẹn. Àti wípé nǹkan tá a ṣe ń bíbàyà, àwọn olóyìnbó pè ní eco tourism or cultural tourism. Yàtọ̀ sí pé ó jẹ́ láti polongo àṣà ìbílẹ̀ wa àti ìṣẹ̀dálẹ̀ wa, ó tún wà fún ọrọ̀ ajé fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo iye èrò tó ti wọ ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu. Tí a bá fẹ́ quantify, tí a bá fẹ́ sọ iye èrò yẹn gẹ́gẹ́ bí ọgbọ́n orí wa, àwọn olóyìnbó máa ń pè ní tentative figures, a máa sọ̀rọ̀ 100,000 to 150,000 people. And ẹ wo iye owó tó ti ná síbẹ̀. Kò sẹ́ni tó máa lo ọjọ́ 3 nílùú Òṣogbo tí ò ní ná 10,000. A dẹ̀ rẹ́ni tó pé ó ná 50,000, àrẹ́ni tó ná 100,000. Gbogbo ilé ìsùn tí à ń pè ní hòtẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ti bà tán. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọmọ wa gbogbo lọ́ra lọ́ra epo, lọ́ra gàrí, lọ́ta lọ́ padà sẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan tó mọ̀ bóyá kó máa wúlò fún wọn tó wà nílùú Òṣogbo òun lọ́ra. Àwọn olóúnjẹ tà. Nǹkan okòwò ó máa ń gbé sókè tí a bá ń ṣe cultural festival nílùú kan. Ó dẹ̀ ti máa ń register ìlú yẹn sí world map in tourism base. Nísìnyí, ìlú Òṣogbo ó popular ju ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ ní ilẹ̀ Yorùbá. Kí ló dẹ̀ fà ní pé ọdún Ọ̀ṣun Òṣogbo tí wọ́n ń ṣe. Mo wá ń bẹ àwọn ọba wa wípé kí àwọn ọba láyé wa, kì í ṣe pé kẹ̀kọ́ jọba ẹ wà lórí ìtẹ́ nìkan. Ọba náà ń pè ní aṣojú àṣà àti ìṣẹ̀dálẹ̀, custodian of culture and tradition. Wọ́n gbìyànjú, wọ́n máa gbé àṣà ìbílẹ̀ wa lárugẹ. Wọ́n gbìyànjú wọ́n yẹ pé àṣà ìbílẹ̀ wa ó ṣe kókó. Kì í ṣe pé kọ́ bá wá dórí oyè, ó wá ní ẹ born again lòun, ọba tó lọ sí pèbí ó wá di born again ọ̀sán. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọba ba lórí gbogbo ẹ̀sìn ni, wọ́n ba lórí gbogbo ẹ̀sìn ni. Gbogbo ẹ̀sìn tó wà nílùú yẹn, ọba ba lórí ẹ̀ ni. So nǹkan tá a wá ṣe níbàyìí nìyẹn.
Ẹ sọ̀rọ̀ nípa èdè abínibí lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ èdè abínibí wa, ọ̀rọ̀ èdè abínibí wa ó ṣe pàtàkì, torí tí èdè wa bá ti sọnù, tí àṣà wa bá ti sọnù, èèyàn ti wọ oko ẹrú nìyẹn. Nǹkan kan tí wọ́n fi lè mú Yorùbá lóko ẹrú lónìí ni wípé Yorùbá ò fi àṣà wọn lẹ̀, Yorùbá ò fi ṣẹ̀dá wọn lẹ̀. Professor kan, asọ́yẹ́ professor kan fún wa ní lecture lánàá, Ó ní nǹkan tí àwọn Fúlàní ò fi mú wa lóko ẹrú ni pé Yorùbá ò fi àṣà wọn lẹ̀, Yorùbá ò fi ṣẹ̀ṣe wọn lẹ̀, Yorùbá ò fi ṣẹ̀dálẹ̀ wọn lẹ̀. Àjẹ́ kan fi ẹ̀sìn mú wa lẹ́rú. A believe lórí pé ẹni tó bá jẹ́ Muslim kó jẹ́ Muslim, ẹni tó bá jẹ́ Christian kó jẹ́ Christian, ẹni tó bá jẹ́ alábàáláyé kó jẹ́ alábàáláyé. Ẹ̀sìn olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àná olóyìnbó àwọn nínú constitution wa, wọ́n ń pè wá ní nínú constitution, wọ́n reflect pé a secular state, ìlú tó fi àyè gba ẹ̀sìn olúkálukú ni. Nísìnyí tí Àtáọ̀jà bá kò ní Ọ̀ṣun Òṣogbo, òun lọ mọ́ṣáláṣí lọ kírun. Èmi kan tí mo wá sí Ọ̀ṣun Òṣogbo, mo ti joyè ní mọ́ṣáláṣí, mo ti joyè ní ṣọ́ọ̀ṣì. Recently lọ fún mi l'apostle. Ìyẹn ò dí ìgbàgbọ́ mi lọ́wọ́, ìyẹn ò ní kí n má lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday. Nǹkan tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ àṣà ni. Tí ẹ bá ti sọ àṣà yín nù, ẹ ti wà lóko ẹrú, torí ẹ ti sọ pé ẹ̀yin lẹ lè ṣe nìyẹn. Àwọn alálẹ̀ yín wá kọ̀yìn sí ni nítorí pé ẹ pọ́n wọlé. Àwọn wọ́n ní àwọn èèyàn sọ pé ìṣẹ̀ṣe lọ̀gá ètùtù. Ẹlòmíà ní ètùtù ló máa ń ṣe, òun ò ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe wà lára nǹkan tó ń ran èèyàn lọ́wọ́, torí ó máa ń jẹ́ kí àwọn irúnmọlẹ̀ Yorùbá kórí wọn wípé wọn ò gbúdọ̀ mú Yorùbá lóko ẹrú, àwọn á jà fún wọn. Wọ́n dẹ̀ ní ara ò lè ṣe é, ẹ̀mí ló lè ṣe é. Tí ò bá ṣẹ́gun nú ẹ̀mí, ò lè ṣẹ́gun lójú ayé. Àwọn wo ló dẹ̀ wà nú ẹ̀mí? Àwọn alálẹ̀ wa tá àfojú rí ni. Tí a bá ti ń ṣe ayẹyẹ tó yẹ ká ṣe fún wọn lọ́dọọdún, àwọn náà máa dúró tì wá, wọn ò ní jẹ́ ká wọ oko ẹrú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.